Ah, ẹ̀yin òbí, ọ̀rọ̀ kàn yín fa, ọ̀rọ̀ kàn yín o. Ẹ̀yin òbí tí ẹ̀ ń fi ọmọ sílé kéwú, ẹ̀yin òbí tí ẹ̀ ń fi ọmọ sílé kéwú, ọ̀rọ̀ kàn yín. Ẹ rí i pé mo rẹ́rìn-ín, mẹ́wàá ń bẹ. Mẹ́wàá ń bẹ o, mẹ́wàá ń bẹ lábẹ́ ọ̀run, mẹ́wàá ó wà lábẹ́ ọ̀run. Ṣe rí ibi tí kò tiẹ̀ wá yé mi, bóyá ká sọ pé ibi táyé ń lọ ní o, ọ̀ ká sọ pé ibi tílẹ̀ Yorùbá ń lọ ní o. Torí pé tá a bá wo àwọn orílẹ̀-èdè míì táwọn ti làlùyọ nínú ayé, wọ́n ní gbádùn pọ̀ ń bẹ lọ ní jantirẹrẹ, tí gbogbo nǹkan rí bó ti yẹ kó rí, tí ètò ààbò wà, ètò ìwòsàn gbogbo ẹ̀ wà. Bọ̀ ká fi wé tọ̀dọ̀ tiwa ń bí, ẹ rí i pé kò sí gbogbo tọ́jọ́ bẹ́ẹ̀, kò fẹ́ jọ rárá o. Then àwa òbí gangan tí a ò bá wá fura, ká ṣe làákàyè, hey, ká fọgbọ́n tó ilé kéwú wo, ilé ìwé wo, ibi ìkọ́ṣẹ́ wo òun ni à ń rán àwọn ọmọ wa kí wọ́n lọ. Mẹ́wàá ń bẹ o, mẹ́wàá ń bẹ, mẹ́wàá ń bẹ lábẹ́ òrùlé, mẹ́wàá ń bẹ o. Torí pé tá a bá gbé yẹ̀wò dáadáa, sọ yẹ kọ́mọ lẹ́kọ̀ọ́ tàbí kò yẹ kó lẹ́kọ̀ọ́? Kò sí ìdáhùn kankan tí ẹni tó ní làákàyè tí ó sọ ju wípé dandan ni ó yẹ káwọn ọmọ lẹ́kọ̀ọ́. Tọrọ ọmọ tí ò bá lẹ́kọ̀ọ́ láti kékeré, àti rẹ̀ kọ́ lágbàlagbà ó nira díẹ̀ o, ó nira o. Ẹ dẹ̀ rí pé orin kan ti jáde gbà kan rí tí wọ́n fi sọ pé ọmọ tá a bá kọ́ ní agbélé tá a kọ́ ta, ọmọ tá a bá kọ́ ní agbélé tá a kọ́ ta, tàbí kó lọ sẹ́só, tàbí kó lọ gbébọn, ẹ wá wọlé olè, ẹ wá wọlé olè. Orin yẹn ti pẹ́ gan o, orin yẹn ó ti pẹ́, orin yẹn ti pẹ́ gan láyé 2004, 2003, 2004, around ìgbà yẹn ó ní orin yẹn jáde. Kódà mi ní tàn yẹn, ọmọ kékeré ló kọ ńgbà yẹn, wọ́n ń pè ní Sanko, Sanko Rasidi, òun ló kọ nígbà yẹn. Ah, orin yẹn kọjá bẹ́ẹ̀, ó dẹ̀ nítumọ̀. Àní ọmọ tá a bá kọ́ ní agbélé tá a kọ́ ta o, ọmọ tá a bá kọ́ ní agbélé tá a kọ́ ta o, àlọ́mọ tá a bá kọ́ ní agbélé tá a kọ́ ta o, àbí kó lọ sẹ́só tàbí kó lọ gbébọn, ẹ wá wọlé olè, ẹ wá wọlé olè, ẹ wá wọlé olè. Nígbà yẹn orin yẹn ó dàbí eré, orin yẹn ó dàbí àwàdà, ṣùgbọ́n tí onílàákàyè yẹn bá gbọ́ orin yẹn, tó bá gbọ́ orin yẹn, onílàákàyè èèyàn ó máa mọ̀ wípé orin yẹn nítumọ̀, orin yẹn ó nítumọ̀. Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ kan ní ẹ̀yẹn àwa òbí ẹ̀, mo fẹ́ ká kẹ́kọ̀ọ́, mo fẹ́ ká kẹ́kọ̀ọ́, pàápàá jùlọ àwọn tó ń fọmọ sílé kéwú, àwọn tó ń fọmọ sílé ìwé, àwọn ọmọ tó ń fọmọ síbi ẹ̀kọ́ṣẹ́. Ha, ẹ jẹ́ ká fura o, ẹ jẹ́ ká fura, ẹ dẹ̀ jẹ́ ká ṣe àgbéyẹ̀wò. Ẹ má sọ wípé wọ́n kàn ń ròyìn ibì kan, ibẹ̀ dá, ibẹ̀ ṣe kíní kan, kí òbí gangan kó mójú ara rẹ̀ kó fi débẹ̀, kóbi gangan ó débẹ̀, kó yẹbẹ̀ wò, kó ṣèwádìí bẹ̀, kó tó di wípé ó máa mú ọmọ rẹ̀ lọ bẹ̀ tàbí kó ní kí wọ́n mú un lọ bẹ̀. Torí ṣeéṣe ńgbà míì kóbí mi máa gbé ìlú táwọn ọmọ wà, tíyàwó wà, bóyá ibi tó ń ṣiṣẹ́ ó jìnnà, but lórí ọ̀rọ̀ fóònù pé ibi báyìí la rí, ibi báyìí la rí o, kóbi gangan ó ṣe àbẹ̀wò tó tọ́, kó ṣàbẹ̀wò tó yẹ. Ibo lẹ̀sìn yìí ń lọ gan? Ẹ̀sìn tá à ń pariwo yìí gangan, ibo lẹ̀sìn ń lọ gan? Kò fẹ́ yé mi o, kódà kò fẹ́ yé ọ̀pọ̀lọpọ̀ mọ́. Ibi tí wọ́n ń darí wa, tẹ́ ń darí wa lọ báyìí, kò fẹ́ yé wa mọ́.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ láyé ìjọ́un, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a rí gbọ́ láyé ìjọ́un, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí pé àti ẹ̀gbọ́n rí wọn sọmọ́rọ̀ rí ni ló ń ṣẹlẹ̀ ńsìnyìí. Àwa yáyàn lẹ́nu wípé àwọn ibi tó jẹ́ ibi ńláńlá yìí ló ti ń ṣẹlẹ̀, ibẹ̀ ló ti ń ṣẹlẹ̀. Wọ́n á fẹ́ kà á kún kọjọ eré kọjọ kan, ṣùgbọ́n láti bí ara kọjọ eré kọjọ kan yìí, n tó lè bí jáde ó pọ̀ gan. Àwọn nǹkan ewu tó lè bí jáde ó pọ̀. Nínú tó lè bí jáde ó ní ṣìnà, ṣìnà ṣíṣe fún àwọn ọmọdé, àwọn ọmọdé tí ò tí ì dákan mọ̀ lọ títí tàbí tí wọ́n ṣẹ̀ ń yọrùn bọ̀, tàbí àwọn míì ti lajú díẹ̀ díẹ̀ nínú wọn, wọ́n ti mọ̀ tún sósì. Kó wá jẹ́ pé irú eré tá à ń fi wọ́n ṣe yìí gangan ni ó wàá mú kí ọpọlọ wọn kó ṣí lọ bí ìṣekúṣe yẹn, kọ́kàn wọn kó lọ bẹ̀ níbi à ń worú eré báyìí, à ń da owó nulẹ̀, bí wọ́n ṣe ń jó, bí wọ́n ṣe ń ṣe lójú agbo, yóò wá mú kí àwọn ọmọdé tí ò tí ì yẹ kó lajú kí wọ́n máa lajú túláàsì. Káwọn ọkùnrin míì tó ń wò wọ́n kọ́ máa wò wọ́n níwò pé à eléyìí ti dá mọ́, àwọn eléyìí ti dá mọ́, ẹ wo irú ijó tí wọ́n ń jẹ́, owó tí wọ́n ń ṣe, ẹ wo orú rìn tí wọ́n ń rìn, ẹ wo bí wọ́n ṣe múra, ẹ wo bí wọ́n ṣe àwọn méjèèjì ṣe ń ṣe pẹ̀lú ara wọn, àwọn eléyìí ó ti dá mọ̀. Ìṣeéṣe kí wọ́n ti dá mọ̀. But ibi tí wọ́n tì wọ́n lọ yẹn, eré tí wọ́n fi wọ́n ṣe yẹn, tí wọ́n tún wá gbé sórí agbẹ́ orí ayélukára tí gbogbo àgbáyé wá ń wò ó, yóò wá nítumọ̀ míì lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, kódà àwọn obìnrin míì gan yóò nítumọ̀ míì. Ní tí ó fi nítumọ̀ míì ni wípé àwọn ọmọge míì wà ń gbòòrò tó jẹ́ pé olóṣó ni wọ́n, aṣẹ́wó ni wọ́n, tàbí rìn wọ́n jọmọ́, tí wọ́n á mọ̀rú àwọn ọmọ yìí rí tí wọ́n jọ wà ládùúgbò, àwọn ọmọ fi style fà wọ́n mọ́ra. Ibi wọ́n bá ti ń fà wọ́n mọ́ra tí wọ́n jọ ń ṣọ̀rẹ́, tí wọ́n ń bùn wọn lówó, tí wọ́n ń ra nǹkan fún wọn, wọ́n ó gbé wọn sórí ìrìn. Yá wọ́n ó mú wọ láìn táwọn náà wà, torí wípé àpẹẹrẹ ti hàn láti ibi tí òbí fi wọ́n sí kan ti máa lọ kẹ́kọ̀ọ́ kéwú tàbẹ́kọ̀wé tàbẹ́kọ̀ọ́ iṣẹ́ ọwọ́ tàbówò. N ló fi yẹ ká fura. Dẹ́rẹ́ àwọn tó dẹ̀ jẹ́ ọ̀gá náà, ìfura ńlá gbọ́dọ̀ wà o, ìfura gbọ́dọ̀ wà gidi, pàápàá jùlọ ibi tó jẹ́ lẹ́ẹ̀kọ́. Ẹ rí i pé ọ̀gá pọ̀ nílé ẹ̀kọ́, bóyá principal, vice principal, academic kìnìkan kìnìkan kìnìkan, teachers oríṣiríṣi, gateman, oríṣiríṣi àwọn ọ̀gá ló wà ńbẹ̀. Tí ọ̀gá pátápátá kò bá wá máa ṣe àkíyèsí tí ń lọ nínú ọgbà, bóyá gbà tí ọ̀sọ́gà pátápátá ńlẹ̀ ni wọ́n máa wúrú wà yẹn, lọ́gàá tó lè sọ̀rọ̀, tó lè pàṣẹ, tó lè bá ọ̀gá míì wí, tó lè fún ọ̀gá míì ní discipline, tó lè fún àwọn ọmọléèwé ní discipline, àwọn kéwú ní discipline, àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ ní discipline. Ó lè jẹ́ pé ìgbà tí ó bá sírú ọ̀gá bẹ́ẹ̀ ní àyíká tí ò sínú ọgbà rárá ni wọ́n ń dẹ́rù sẹ́yìn wò, ńlọrọ̀ fi gba ìfura. Ń ló fi yẹ kóbi ó fura, kó máa lọ bí ọmọ rẹ̀ wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kó dẹ̀ máa béèrè lọ́wọ́ ọmọ, kí ni tí wọ́n ń kọ́ yín, àwọn nǹkan wo lẹ ṣe lánàá, àwọn nǹkan wo lẹ ṣe lónìí. Ẹ wàá rí yẹn, because tóbi bá kàn ká ó gbéra pé mo ti san school fees, mo ti san school fees, mo ti sanwó lẹ́kọ̀ọ́, mo ti sanwó lẹ́kọ̀ọ́, mo ti sanwó ẹ̀kọ́ṣẹ́, mo ti sanwó ẹ̀kọ́ṣẹ́, kọ́ máa lọ kọ́ máa dé ni. Ìṣe ṣe ká pé ń tẹ́ ẹran ọmọ kó lọ kọ́, wọ́n lè máa kọ́ wọn lóòótọ́, ṣùgbọ́n kí additional ìwà míì tún kún níbẹ̀ tó jẹ́ wípé ìwà yẹn gangan ó lè mú kí ọmọ yẹn ẹ̀kọ́ tó ń rí yẹn kó má padà wúlò fún mọ́. N ló fi gba ká fura ni mo fi rántí orin Sáńkó. Ipò ọmọ tá a bá kọ́ ní agbélé tá a kọ́ ta, ọmọ tá a bá kọ́ ní agbélé tá a kọ́ ta, àbí kó lọ ṣẹ́só tàbí kó lọ gbébọn. Ẹ wá wò lè ó lè, ẹ wá wò lè ó lè. Ẹ wà nìyẹn, ọmọ tí a ò bá kọ́ òun ló máa gbélé ta kọ́tà. Then ṣé màá pọ́ ọmọ yẹn ń sàmọ̀ pé wọn ò kọ́ ọ ni? Ọmọ tí wọn ò bá wá kọ́ ọ yàtọ̀ sọmọ tí wọ́n mú lọ sílé ẹ̀kọ́ kan tàbí kejì. Tí irú rẹ̀ bá tún wá lọ ṣẹlẹ̀ sí i, ṣe mọ̀ pé ṣeéṣe kó má jẹ̀bi ọmọ yẹn, kó jẹ̀bi àwọn òbí tó mú lọ síbẹ̀, tàbí kó jẹ̀bi àwọn olùkọ́ tó wà ńbẹ̀. Ìdí nìyẹn tí gbogbo ẹ̀ bá wá lọ tó bọ̀, orí òbí ló máa padà sí.
Ọmọ tẹ́ ẹ mú lọ sí boarding school ni, bóyá fún ilé kéwú ni, bóyá fún ilé ìwé ni, bóyá fún ilé ẹ̀kọ́ṣẹ́ kan ni tẹ́ ẹ mú, àbí ilé ìṣòwò kan ni tẹ́ ẹ mú lọ síbẹ̀, tẹ́ ẹ yẹ̀ wò mọ́, tẹ́ ẹ ṣèwádìí tí wọ́n ń ṣe lọ́hùn-ún, kẹ́ ẹ rárí dájú rẹ̀. Ìṣeéṣe ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wọn yẹn kàn máa kọ́ wọn, ṣùgbọ́n kí nǹkan mi ò tún kún nǹkan mi tó bá wá kún yẹn, ìṣeéṣe kó má jẹ́ kóbi kóbi ó gbádùn ọmọ yẹn tó bá dọjọ́ iwájú, because ọmọ yẹn ò ní tì tó àsìkò tó yẹ kó lajú, ọmọ yẹn ò ní tì tó àsìkò tó yẹ kó játa, ọmọ yẹn ò ní tì tó àsìkò tó yẹ kó dá a mọ̀ tí ó ti dá a mọ̀. Tó bá ti wá dá a mọ̀, tó ti játa, agbára òbí ò ní ká a mọ́, agbára àwọn olùkọ́ gan ò ní ká a mọ́. Tó bá ti di pé tọ́ wò, tó ti láwọn ẹgbẹ́ tí wọ́n jọ ń jáde, ìrìn rẹ̀ ó yàtọ̀, ọ̀rọ̀ rẹ̀ ó yàtọ̀, sísì rẹ̀ ó yàtọ̀, ìhùwàsí rẹ̀ ó yàtọ̀. Àwọn iṣẹ́ tóbi gbélé lọ́wọ́ ní ẹ̀kọ́ tí wọ́n gbélé lọ́wọ́ kó máa lọ kọ́, kò ní ráàyè fún mọ́. Àdèmọ́jẹ̀ ká tanra wa, moment tí ọmọ ọba ti ráyè fún ẹ̀kọ́ tí wọ́n ní kó lọ kọ́ mọ́, ìṣòro ti wọnú òbí, ìṣòro ti wọnú wọn, ìṣòro sì ti wọnú ayé ọmọ yẹn, ìṣòro ti wọnú ayé ẹ̀. Àwọn òbí wa lè má tètè mọ̀ ewu tó wà ń bẹ̀ gan nìyẹn o, because ọmọ tó ń wúrú wà yẹn pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn lè fi sí abẹ́ packaging. Ọmọ tó ń wúrú wà yẹn kò ní wúlò nìkan, torí gbà tí wọ́n ń train wọn fún ìwà yẹn, táwọn ọ̀gá ń train wọn fún ìwà yẹn, tàbí gbà tí ọ̀sá àwọn ọ̀gá kankan lẹ̀ ni wọ́n ń wúrú wà yẹn, ẹ sá mọ̀ pé prefect sá gbọ́dọ̀ wà láàrin wọn. Lára àwọn olùkọ́ yìí gangan, prefect gbọ́dọ̀ wà tí ó tún jẹ́ táwọn ọ̀gá ó tún yẹ gẹ́gẹ́ bí aṣíwájú wọn. So tó wá jẹ́ pé irú àwọn yẹn náà lọ́wọ́ sí i tí wọ́n jọ ń ṣe papọ̀, tàbí wọ́n ń wí ẹnu ọ̀ka wọn, tàbí agbára àwọn tí ò joyè yẹn káwọn tó joyè yẹn, pé wọ́n ń ṣẹ̀rù bara wọn. Àwọn èèyàn ò ní lè report fáwọn ọ̀gá wọn, lè report fáwọn àáfàá tó mójútó wọn, wọn ní lè report fún ọ̀gá ibi iṣẹ́ tó ń mójútó wọn yẹn. Tọ́gà òsílẹ̀ tán fi ń ṣe, wọ́n máa ṣẹ̀rù bara wọn. Látara ìwà yìí, ìwà yẹn ó ti wọ àwọn ọmọ yẹn lára. Àmọ́ moment tí ìwà yẹn bá ti wọ̀ wọ́n lára, ẹ gbàgbé ẹ̀, wọ́n á máa gbé sáfòbí ńlé. Ọmọ tó múra school tàbí tó múra lé kéwú tàbí ó múra bí ẹ̀kọ́ kan, tó gbé báàgì kọ́rùn, tó ti mú aṣọ ilé dání sínú báàgì, tó ti fi sísàlẹ̀ báàgì ẹ̀, tó kówé lé àbókó tíra sí, tó wọṣọ ilé kéwú tàbá sọ ilé ìwé jáde lójú àwọn òbí ẹ̀ tó fi lọ, àwọn ò ní ever think wípé ó tún máa lọ bòmíì. Ẹ ló fi yẹ ẹlẹ́kọ̀ọ́ kan tẹ́ pé tọmọ bá dress tán lójijì, kóbi gba báàgì ọwọ́ ẹ̀ kan yẹ̀ wò kí ló wà ń bẹ̀, àbí ó yá tú báàgì ọwọ́ yẹn kan rí n tó wà nú ẹ̀. Ọmọ míì, aṣọ méjì ló máa mú jáde, aṣọ school ọ̀tọ̀, aṣọ tó lè tún mú lọ sóde ọ̀tọ̀. Tó bá ti dójú ọ̀nà, àbí ọmọ mi àkọ́ dé school, ọwọ́ á kàn wọlé bẹ́ẹ̀bẹ́ẹ́, aṣá jáde, aṣọ tó fi sínú báàgì yẹn awọnugbó, á change, ó ti kúrò lọ́mọ school nìyẹn, ó ti dọmọ gbòòrò. So òun nìkan dẹ̀ lè má máa dárúwà yẹn ṣe, wọ́n lè pé méjì, wọ́n lè pé mẹ́ta ń bẹ̀. Ibẹ̀ wọ́n á ti kó sínú mọ́tò, ó dibi tí wọ́n ránra wọn. Látara abẹ náà, wọ́n ti ráwọn ọkùnrin mi pè wọ́n. Ẹ̀rẹ̀ máyé ti dorí ayélujára ń ṣe ayé íńtánẹ́ẹ̀tì, ọ̀rẹ́ oríṣiríṣi lèèyàn lè ní. Tó bá wùyàn láti lọ́rẹ̀ 1 million lójúmọ́ ń ṣe bá ráyè rẹ̀, máa tẹ fóònù, máa tẹ fóònù ẹ, ọ̀rẹ́ pọ̀ ń sìn rẹpẹtẹ ni. So wá wá jẹ́ wípé irú ìwà yẹn tó ti wọ ọmọ yẹn lára àbí tó ti wọ àwọn ọmọ yẹn lára, ọ̀pọ̀lọpọ̀ gbà ni wọ́n máa múra pé àwọn ń lọ bí iṣẹ́, àwọn ń lọ lé kéwú, àwọn ń lọ léèwé, àwọn ń lọ bí ìṣòwò táwọn ń kọ́ yẹn. Ẹ má jẹ́ kí n tàn yín, ibòmíì ni wọ́n ń gbà lọ níṣẹ́ fi wà lọ́wọ́ òbí. Ń ló fi yẹ ká jára mọ́ tá à ń ṣe, ká mọ́ tá à ń ṣe lórí wọn. Ń ló fi yẹ o, ń ló fi yẹ, because a gbọ́dọ̀ ju ọmọ lẹ̀ pátápátá. Even gan, a gbọ́dọ̀ trust àwọn tó jẹ́ olùkọ́ wọn gan. Ó níbi tá a lè trust wọn dé, ó níbi tí a lè nígbàgbọ́ nu wọn dé, because oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Àwọn tó dáa pọ̀ lọ bìbà nínú àwọn olùkọ́, àwọn tó dáa gan pọ̀ nínú wọn, àwọn tí ò sì dáa náà tún pọ̀. Màá fún wa ní instance kan tí bàbá olówó kan, màá fún wa ní instance yẹn ká fi mọ̀ wípé àwọn ọmọ gba kéèyàn mójútó wọn gidi, wọ́n gba kéèyàn mójútó wọn gidi.
Ẹni tó bá ń lọ́mọ secondary school, primary school, ilé kéwú, ilé ẹ̀kọ́ṣẹ́, ilé ìṣòwò tó ti bí ọ̀nà tẹ́ ti lè gba ẹ̀kọ́, tẹ́ ti lè gba ìmọ̀, ọ̀ à ń lọ coaching classes, tó bá lọ́mọ ń bẹ̀, tí ò bá máa ṣàbẹ̀wò síbẹ̀ lẹ́kọ̀ọ̀kan, kọ́mọ yẹn ọmọ sátìlẹ̀ pé anytime lòbí mi lè wá. So àti jáde yẹn, táwọn tó ti ya sọ̀rọ̀ nu wọn tí wọ́n fẹ́ tàn jáde, ní tó kọ́ máa wá sẹ́mi tiẹ̀ ni pé anytime mi mummy mi lè wá o, ah, anytime mi daddy mi lè wá, ọmọ bẹ́ẹ̀ ṣe wá wò mí lánàá, bí ìró kan rárá, wọn kàn jáwọ́ school ni. Ìyẹn ò ní tẹ̀lé wọn, ìyẹn ò ní tẹ̀lé wọn rárá. Ẹ̀rù á máa bà ẹ, ọkàn rẹ̀ tẹ̀lé wọn, but ọmọrú òbí tí òun bí, òbí tó bí òun, ọmọrú inú ilé tóun ti wá, ọmọrú wà táwọn òbí máa ń wú pẹ̀lú òun, wípé wọn fẹ́ kóun ṣẹ̀ṣẹ̀ gbé, wọn fẹ́ kóun ṣorí burúkú. Ìdí nìyẹn tó bá ti wá wà ní school, tó bá ti dágbé pé òun lọ school, school yẹn ló máa lọ. Tó bá ti dágbé pé òun lọ ilé kéwú, ilé kéwú yẹn ló máa lọ. Tó bá ti dárúkọ pé ibi báyìí lòun ń lọ, ibi iṣẹ́ ọwọ́ lòun ń lọ, ibi ìṣòwò lòun ń lọ, ibẹ̀ lẹ ti máa bá a. Kò sẹ́ni tó lè tàn jáde, kò ní tẹ̀lé ọ, torí pé ọmọ àwọn òbí tó ní wípé ah, mummy, daddy, anytime ni wọ́n lè yọ sóhun, anytime ní lè pe ọ̀gá pé ẹgbẹ́ fòun fún ká gbọ́hùn rẹ̀. Tọ́gà bá ní òun ránṣẹ́ ni, tó bá ti di ẹ pé kó pè wá, ẹ pè wá padà. So wọ́n á make sure àdéhùn dẹ̀ ti wà láàrin àwọn pẹ̀lú ọ̀gá gan tẹ́lẹ̀ pé ọmọ yìí o kò gbọ́dọ̀ rìnrìn kúrìn. Tí wọ́n bá dẹ̀ ti kẹ́fín, tí wọ́n ti notice wípé ìrìn rẹ̀ ti ń yàtọ̀, kíá ni kí wọ́n pè àwọn kíákíákíá. Wọ́n á gbọ́dọ̀ fàṣì, wọ́n á gbọ́dọ̀ waste àsìkò, because ìjáfara ó léwu. Irú àwọn òbí bẹ́ẹ̀, irú àwọn olùkọ́ bẹ́ẹ̀, wọ́n á pe òbí ọmọ yìí pé tọ̀, iṣẹ́ la rán o, ẹ̀gbẹ́ ń bí la rán lọ, kò ju 5 minutes lọ́tún ti yẹ kó dé, ní ti ń lo wákàtí 1, wákàtí 2 o. Abá wí lánàá kò gbọ́, kó tó pa report ẹ̀ lónìí o. Àwọn òbí á pè lọ́wọ́ kan, wọ́n á ṣàtúnṣe yẹn. Ibo ló ń lọ gan? Kí ló ń lọ ṣe ń bẹ̀? Ṣebí iṣẹ́ ni wọ́n rán ẹ, kí ló kan kó máa pẹ́? Gbogbo àwọn nǹkan yìí ni òbí máa bí á jẹ́wọ́. Tí wọ́n bá discipline, ó máa jẹ́wọ́. Látara bẹ́ẹ̀, ọmọ máa wúlò fúnra ẹ̀, ó máa wúlò. Tọ́mọ bá ti wá associate ara ẹ̀ máwọn ọmọ kéékèèké tó jẹ́ pé ìwà wọn ti ya sọ̀rọ̀, àwọn ti ya kàńdá, tí wà wọn ò dá mọ́, tí wọn ò rẹ́ni mójútó wọn, ìmọ̀ ṣòro tí wọ́n bá ti dàpọ̀ mọ́ wọn láti yọ padà. Ó máa ń ṣòro gan o. Iyì ẹ̀ ni pé kíyàn má jẹ́ kó dàpọ̀ mọ́ wọn, because tó bá ti dàpọ̀, interest wọn ti papọ̀. Àwọn ìyókù tó ń dúró school, àwọn ìyókù tó ń dúró lé kéwú, àwọn ìyókù tó ń dúró bí ẹ̀kọ́ṣẹ́ yẹn, tó ń dúró bí iṣẹ́ wọn ti ń ṣe yẹn, ìwà rẹ̀ á ti yàtọ̀ sí tiwọn, tí wọn ò lè bá lára mu mọ́. So tí wọ́n bá padà tún já kúrò lẹ́yìn àwọn yẹn, yóò tún so mọ́ wọn padà, torí pé àwọn ìmọ̀ràn wọn jọra wọn. Àwọn ni wọ́n jọ sọ̀rọ̀ nípa àsọkúsọ, àwọn ni wọ́n jọ wo àwọn fọ́nrán oníhòòhò tí wọ́n ti ń ṣe ìbálòpọ̀ fúnra wọn, àwọn ni wọ́n jọ wò ó papọ̀. Kò ní ṣe é wò pẹ̀lú àwọn tí ọ̀dà tó wà nínú ọgbà. Ìdí nìyẹn. Dẹ àwọn ilé àwọn ọkùnrin tẹ́ máa ń lọ bẹ́ẹ̀ ṣe máa ń pè wọ́n kò lè papọ̀ mọ́ tàwọn tó da tó wà nínú ọgbà yẹn. Àwọn tán ti tó ti darapọ̀ mọ́ yẹn, ìníwá wọn jọ papọ̀ àti wáyé àwọn wá dìnira. Bẹ́ẹ̀ bá lè yà wọ́n school, tẹ́ bá tún jáde, wọ́n tún lọ bára wọn nìyẹn. So ìdí nìyẹn tí yóò fi gbọ́dọ̀ gbà pé kó ṣẹlẹ̀ gangan. Ẹ jẹ́ ká fún wa ní ìrírí kan. Bàbá olówó kan wà lẹ́kọ̀ọ́, ó kọ́ ilé ńláńlá, máàsì ńláńlá, ó ní mọ́tò rẹpẹtẹ, ìyàwó ẹ̀ ọ̀kan náà ló ní, ó bímọ bíi márùn-ún. So ọmọ rẹ̀, àwọn ọmọ tó jẹ́ kékeré. So èyí tí wọ́n wá ń sọ lọ, ah, ẹjọ́ tó rẹ dákun má bínú, tó lọ́mọ fọlọ́mọ mo fi bẹ̀ yín. Ah, ó yẹ kí n ti ṣe nǹkan kan síwájú, ah, torí Ọlọ́run, ẹjọ́ mo fọlọ́mọ bẹ̀ yín, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Mo fi àsìkò yìí mo fi kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ followers mi. Mo fi àsìkò yìí mo fi kí ẹ̀yin òbí wa lọ́kùnrin lóbìnrin, àwa alágbàtọ́, mo kí gbogbo wa látòkè délẹ̀. Mo kí gbogbo wa nílé, mo kí gbogbo wa lóko, mo kí gbogbo wa lẹ́sẹ̀ kúkú etí odò. Mo kí gbogbo wa gan wípé ẹ kú àdótì. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, àwọn ọmọ wa kò ní ẹ̀yàkuyà, àwọn ọmọ wa ẹnu á ká wọn, wọn á wúlò fúnra wọn, wọn á wúlò fáwọn òbí, wọn á wúlò fún gbogbo orílẹ̀-èdè, wọn á wúlò fún gbogbo àgbáyé lọ́jọ́ iwájú, àmì àṣẹ. Ṣe rí ẹ̀ẹ́n lè ṣe kí n má dúpẹ́ lọ́wọ́ yín, torí pé láti mówó lápò, láti mọ ra dátà, láti mọ wà ń fọ́nrán tà ń ṣe yìí kò rọrùn.
Iṣẹ́ lẹ̀ ń ṣe, iṣẹ́ lẹ̀ ń ṣe kí èèyàn tó rówó kó tó ra data. Kọ́ ẹ pé àbá ti ń jù sórí fọ́nrán, àtàbà ti ń jù sórí YouTube báyìí, ẹ̀ ní jẹ́ kó balẹ̀ tẹ́ fi hàn, tẹ́ fi ń wò, ilé yín ọ̀nà yín kò ní bàjẹ́. Àwa tá a bá ti wá subscribe ẹ̀kan ni, gẹ́gẹ́ bí mo ṣe máa sọ gbogbo wa, àwa táwa ń wo fíìmù yìí tí a ti subscribe, tàbá wa tí a ṣẹ̀ṣẹ̀ jẹ́ titun tá a ṣẹ̀ṣẹ̀ ń wo fídíò yìí gangan, ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò yìí gangan, a rí tí wọ́n kọ subscribe sí abẹ́ rẹ̀, SUBSCRIBE, ẹ fi ká tẹ̀. Tẹ́ bá ti fi ká tẹ̀ lórí, àyípadà wá di subscribed, agbèdí sẹ́yìn, agbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn àyípadà di mẹ́ta. Èyí tó wà lókè rẹ̀ pátápátá tí wọ́n kunu rẹ̀ ní dúdú tàbí funfun, òun gan ní kẹ́ fi ká tẹ̀, tí wọ́n kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yẹn ni wípé ẹ ti darapọ̀ mọ́ iléeṣẹ́ Master BCM TV nìyẹn. Gbogbo àwọn fọ́nrán wa, ẹ ti lórí ọ̀fẹ́ láti wò, àwọn live tá à ń ṣe ti lórí ọ̀fẹ́ láti wò. Ẹ ṣe wá rí notification tẹ tẹ̀ yẹn, ìyẹn ni wípé ní kété táwọn fọ́nrán wa bá ti ń jáde, tá bá ti wà lórí live, ẹ wà lára àwọn àkọ́kọ́ tí ọkọ̀ máa rá àwọn fọ́nrán wa, tí ọkọ̀ máa rí live wa, takùtì ẹ̀ dẹ̀ máa comment tí a máa gbúrò ara wa ń bẹ̀. Ẹ tí wọ́n á jẹ́ ká ṣàlàyé ẹ̀ fún wa o. Ìyẹn náà ti yẹ kí n máa ṣàlàyé tipẹ́tipẹ́, ṣùgbọ́n kàn mí máa ń fò. Ìyẹn lọ́fà tó jẹ́ wípé mo fi máa ń bẹ̀ pé kẹ́ má bínú torí Ọlọ́run ọba, ẹbí ìyẹn ọwọ́ mi ló wà. Tẹ́ ẹ bá wá bẹ́ fídíò yìí, ẹ rí tí wọ́n kọ save, like, dislike, save, remix, thanks, THANKS, thanks. Thanks ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Tá a bá fìkà tẹ thanks yẹn, yóò wá yí padà, yóò wá bọ́ sí next page, yóò gbé àwọn owó kan jáde: ₦400, ₦1,000, ₦2,000. Ìyẹn ń túmọ̀ sí wípé kìí ṣe túláàsì o, kìí ṣe tipá. Ẹni tó bá wù tẹ́lọ̀ bá fún lágbára ẹ̀ ni tó nífẹ̀ẹ́ wá débẹ̀ wípé ọmọ ọ̀dọ̀ rere, gbogbo wàhálà tó ń ṣe, bó ṣe ń gbé fọ́nrán jáde láàárọ̀, tó ń gbé jáde lọ́sàn-án, tó ń gbé lóru, àmọ̀pá ẹ̀sùn ló ń ṣe, àmọ̀ pé kò rọrùn láti gbé jáde. Àwa tá a dẹ̀ ń wò náà, kò easy láti ra data, ṣùgbọ́n iye tẹ́ ẹ bá wá ní láti fi ṣèrànlọ́wọ́ fún wa nínú àwọn tá à ń wí yìí, ẹ kàn tẹ́ ni, ẹ wàá follow procedures yẹn. Tẹ́ bá ti follow rẹ̀, yọ kàn wá lára. Àwa náà dẹ̀ máa ṣàdúrà fún yín pé ọwọ́ tẹ́ ẹ mú bàkú tẹ́ fi kan owó yẹn, àwọ̀ yẹn náà ò ní rọ. Àmì àṣẹ, owó yẹn ó máa pọ̀ sí ni, ọwọ́ yẹn ò ní kàsàlẹ̀ àpò. Àmì àṣẹ. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún wá fẹ́ ṣàlàyé fún yín ni pé ìfẹ́ kọ́ dàbí àfojúdi o. Ẹ̀ ní mú mi pariwo ló mú mi sọ, èló lẹ́ẹ̀ fi yanjú gbogbo ẹ̀, èló ni tí kì í ṣe jì. Lábẹ́ fídíò yìí gangan, ẹ̀rí tí wọ́n kọ JOIN, join, nísàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, o lè ṣe lápòsí lọ́wọ́ àbí fóònù tiẹ̀, JOIN, join. Omi lè gbé tébù jáde lábẹ́ tí ó kọ so lábẹ́ tébù yẹn, ẹ̀rí tí wọ́n kọ lábẹ́ fídíò gangan, omi ò gbé jáde nínú tébù yẹn, kọ membership, membership wọ́n kọ sí lábẹ́ rẹ̀, wọ́n kọ join, JOIN. Ìyẹn ni wípé àwọn videos kan wà tí ó wà níbi channel yìí. Àwọn videos yẹn, wọ́n kọ members only, members only, members only, ó fẹ́ 200. Àwọn kan ti wà ń bẹ̀ tó jẹ́ 16, àwọn kan tó máa kún tó jẹ́ titun tí ó máa jáde wá ní members only. Téèyàn bá wá darapọ̀ mọ́ member, ẹ lè ráwọn fídíò yìí wò, ẹ lè rí i wò. Ní tí mò ń sọ yé mi? Tí ìbá ṣe pé èèyàn bá darapọ̀, bá di member. Ní tó wá mú mi sọ gangan ni wípé àwọn èyí tẹ̀ tí ń bá wa bọ̀ tipẹ́tipẹ́, kọ́mọ́ dàbí àfojúdi wípé a láti ijọ́ ẹ̀ta ti ń bá ẹ bọ̀, irú nǹkan báyìí wá ṣẹlẹ̀ ń channel rẹ̀, wá lè sọ fún wa làwa ń tẹ̀ ní òsí. Kì í ṣẹ̀bi yín, ẹ̀bi mi ni, mi sì gbà. Ẹ wò ó, mo tọrọ àforíjìn. Tẹ bá ti wá tẹ membership yẹn, ẹ rí tí wọ́n kọ JOIN. Tẹ bá ti tẹ̀ ẹ́, yóò wá gbé yín lọ sí next page, yóò wá gbé option méjì jáde. Member alákọ̀ọ́kọ́ yóò gbé jáde iye tẹ́ fi gbà, member ẹlẹ́ẹ̀kejì yóò gbé jáde iye tẹ́ fi gbà. Sí kì í ṣe ìjì lásán ni. Tẹ́ bá ti wá gba ọ̀kan lára àwọn member yẹn, fídíò tó bá jẹ́ ti member yẹn, ẹ rí wò. Ṣùgbọ́n èyí tó ti dáa jù ni pé ká gba méjèèjì. Èló náà ni? Tá a bá ti gba membership méjèèjì, kò wá sí fídíò tó jáde ní channel yìí tẹ̀ ní rí wò. Mo fi Ọlọ́run mo fi ṣẹ̀rí. But tẹ́ ẹ̀ bá join member, ìṣeéṣe kí fídíò míì jáde láàrin 3 hours, àwọn members ní ó kọ́kọ́ wò. Àwọn ìròyìn tó gbóná fẹlifẹli, member ní ó kọ́kọ́ gbọ́. Àwọn nǹkan tí ń lọ ń gbòòrò tá a gbọ́dọ̀ jẹ́ kí etí kó má gbọ́, member ní ó kọ́kọ́ rí wò, ní ó kọ́kọ́ gbọ́. Ìdí nìyẹn ló fi wù mí kí gbogbo wa ká join membership, ká dẹ̀ join méjèèjì ní talákọ̀ọ́kọ́ àtẹ́lẹ̀kejì. Ìyẹn ni mo ní kí n sọ fún wa. Ilé wọ̀ ọ̀nà wa, Kò ní bàjẹ́ jẹnu wa, kò ní nira. Mo dẹ̀ tún wá fẹ́ bẹ̀rẹ̀ ní nǹkan kan o. Tẹ́ bá ṣe ń wo fọ́nrán kan tán tó jẹ́ titun, ó kì í síbẹ̀, àárẹ̀ kọ̀ọ̀kan ń bẹ̀, àárí làákà ìgbọ́ àrògbọ́n kọ́. Tàbá tí wàá ń wò ó tán, àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn yẹn, èyí tá a ṣe ká tó ṣe lé, èyí tá a ṣe ká tó ṣe lé, tá a wá ṣe wọ́n lọ, ṣe wọ́n lọ, ṣe wọ́n lọ sẹ́yìn yẹn, ẹ tún wá wò ó lọ. Ẹ rí i pé ata tó iyọ̀ dùn, àárẹ̀ kọ́kọ́ ń bẹ̀, àrògbọ́n kọ́ ń bẹ̀. Bá a bá ti ń wò, ẹ transfer sórí plasma, ẹ gbé sórí laptop, ẹ jẹ́ ó tóbi, ẹ wò lórí fóònù, ẹ wò lórí iPad, ẹ pè àwọn ọmọ àtìyàwó jókòó lẹ́ẹ̀jọ wò papọ̀, àrògbọ́n kọ́ ń bẹ̀. Ìdí tá a fi ń ṣe fídíò jáde nìyẹn. Kò kàn sí pé ká ṣe fídíò jáde káwọn èèyàn rẹ́ni sí i, no, ká wò, ká kọ́gbọ́n, ká rohun rere dìmú. Ẹ wò èyí tá à ń sọ lọ yìí, ẹ rí i pé kì í ṣe nǹkan kékeré. Ọmọ nìgbẹ̀yìn, ọmọ nìgbẹ̀yìn. Ẹ gbótíyàn bá mójútó ọmọ láti kékeré, tọmọ báyìí ti lè ya yàkuyà nípìnlẹ̀, ó ṣòro láti control, ó ṣòro láti ṣe àtúnṣe rẹ̀. Ń ló mú wa pariwo, ló mú wa kígbe wípé ká má jẹ́ kó ṣẹlẹ̀ yẹn gangan òní kókó, ká má jẹ́ kó ṣẹlẹ̀, ká má dúró di pé ńgbà tó bá ṣẹlẹ̀ lásẹ̀ máa ṣàtúnṣe. Ọmọ mi ẹ̀ẹ̀kan tó bá yíwọ́ báyìí yọ sápò láàrin ìlú ni, ìlú tó bá wà ẹ̀ ní mọ̀ bí ṣe aṣẹ́wó ní ṣe ń bẹ̀ ni. Ọmọ tó sá lọ sílùú òdì kejì tó bí ọmọ ibi tó wà, bí ṣe aṣẹ́wó ní í ṣe ni, bó lè ní í jà ní, gbogbo tó bá lè kọ́ máa ṣe ń bẹ̀, òbí ò lè rí wọn dẹ̀ lè mọ tó ń ṣe. Òun pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tó jọ sá lọ yẹn, àbó nìkan náà ló sá lọ, àbó nìkan náà ló sá lọ ni. N tí ń túwò ń bẹ̀ kò sẹ́ni tó mọ̀. Ọmọ mi ti sá kúrò ńlé tó lọ tẹ̀ pa tí ń lọ ṣaṣẹ́wó nínú òtẹ́ẹ̀lì kan. Ọmọ mi ti sá kúrò nílé tó ń tẹ̀ láwọn ọmọ olè káàkiri. Ọmọ mi ti sá kúrò nílé tó ń tẹ̀lé gbé àwọn obìnrin tí a jọ ń so lóṣó, kọ́gìmọ́ya, on the run, hooks, oríṣiríṣi ní tó ń ṣẹlẹ̀. Ọmọ mi ti sá kúrò nílé tó ń lọ sọmọ ọ̀dọ̀ nílùú míì tí ò lọ skul mọ́, tí ò lọ bí ẹ̀kọ́ṣẹ́ mọ́, tẹ́pẹ́ sí ọmọ ọ̀dọ̀ ní lọ ṣe lọ́hùn á parọ́ fẹ́ nìyẹn pé ìyá àwọn ti kú, bàbá àwọn ti kú, àwọn tó jẹ́gbọ̀n bàbá òun, tó jẹ́gbọ̀n ìyá òun, wọn ò gbọ́ òun, ò mójútó òun ló ń fi kúrò nílé. Oríṣiríṣi irọ́, oríṣiríṣi ọ̀rọ̀ ni ọmọ lọ sọ fún aráàta yẹn tó ń fi gbà wọ́n mọ́ra. Ẹ̀wẹ̀ tí wọ́n ní kó lọ skul o, ẹ̀wẹ̀ tí wọ́n fi síbi ẹ̀kọ́ṣẹ́, ẹ̀wẹ̀ tí wọ́n fi síbi ìṣòwò, ẹ̀wẹ̀ tí wọ́n fi síbi kéwú, ẹ wá wo ibi tọ́rọ̀ rẹ̀ já sí. Kó wá tó di pé wọ́n padà rí i, ṣeéṣe kọ́dún ti gorí ọdún, kọ́mọ ó ti di géńdé, tàbí kó tiẹ̀ pé ó ti lóyún gan, ó ti bímọ méjì mẹ́ta bí ó wà. Ẹ wo àárín yẹn sìn táwọn òbí ọmọ wá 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 ọmọ míì gan, wọ́n padà máa rò wípé àbó ti kú ni, àbáwọn Boko Haram ló gbé lọ ni, àbí wọ́n ti pa ni, oríṣiríṣi wọ́n máa rò. Àwọn òbí ọ̀ wá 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 wá, ìgbà bá wá wá tí wọn ò bá rí, wọ́n padà dá dúró, wọ́n gbà fọ́lọ́run. Ìgbà wọn bá rí sí ìṣeéṣe kọjá wípé ọ̀rọ̀ rẹ̀ látúnṣe mọ́. Tó bá dẹ̀ wá látúnṣe náà, yóò rí bí ni kò lè dàbí. Ẹwà àárín yẹn sìn ń ló fi gba ká fura gidi. Ẹ wá jẹ́ kí n kaná wa lé kaná wa létí ọ̀rọ̀ bàbá olówó kan pẹ̀lú àwọn ọmọ rẹ̀ àti olùkọ́ tó gbà fún àwọn ọmọ. Ní ọ̀rọ̀ ká fura sáwọn ọmọ, ká ṣàmójútó àwọn ọmọ, ká ṣe ìgbésẹ̀ tó tọ́, ìgbésẹ̀ tó yẹ fún àwọn ọmọ, ó ṣe pàtàkì. Mi ní tàyẹ̀, ó ṣe pàtàkì o, ó ṣe kókó nínú ayé, kìí ṣe kékeré. Bàbá olówó yìí ó kọ́lé ńlá lásìkò tóun àtàwọn ìyàwó àtàwọn ọmọ ń gbé bẹ́ẹ̀, àtàwọn ọmọ ọ̀dọ̀ kọ̀ọ̀kan, àwọn òṣìṣẹ́ tó gbà. Ilé yìí tóbi, ọgbà yàmù, ó ra gbàdí, ó ṣe géètì sí i, ọgbà àwọn security bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká tara wa. Bàbá yìí gba olùkọ́ kan, mistress kan, pé kó máa kọ́ àwọn ọmọ òun níwèé. Àwọn mẹ́ta lọ́jà, àwọn kéékèèké tó wà ńbẹ̀ tí mistress máa ń kọ́ níwèé. But ẹ mọ báwọn ọmọ olówó ṣe máa ń rí, wọ́n ń róúnjẹ jẹ lásìkò, wọ́n ń rí nǹkan mu lásìkò, oríṣiríṣi kan mìdìmìdì làwọn ń jẹ. Tẹ́ ẹ bá rọ́mọ 15 years, ó ti ga gọ̀lọ̀tọ̀, ó ti tóbi. Tẹ́ ẹ bá rọ́mọ 11 years, ó ti ga gọ̀lọ̀tọ̀, ó ti tóbi. Tẹ́ ẹ rò pọ̀ ọmọ 30 years, 25 years old ni tẹ́ bá ń wo ara rẹ̀. Mistress yìí ń kọ́ àwọn ọmọ lẹ́sìn, ń kọ́ wọn. So anytime tó bá ti wá, wọ́n ti ní yàrá kan tí wọ́n sọ di lecture room, wọ́n ṣe library sínú rẹ̀.
Wọ́n ṣe gẹ́gẹ́ bí classroom tó jẹ́ wípé mistress ní table tiẹ̀, ó ní locker tiẹ̀, ó ní chair tiẹ̀. Àwọn ọmọ náà ní chairs tí wọ́n ń bẹ̀, wọ́n ní tẹ́ locker tí wọ́n ń bẹ̀. Wọ́n sá ṣe gẹ́gẹ́ bí classroom tí bàbá yìí náwó síbẹ̀ rẹpẹtẹ. Wọ́n gbé síbẹ̀, gbé gbogbo ẹ bẹ́ẹ̀. Mistress yìí ń wá, ó ń kọ́ àwọn ọmọ, ó ń wá, ó ń kọ́ àwọn ọmọ. Wọ́n mú mistress yìí gẹ́gẹ́ bí wà tó jẹ́ wípé family wọn náà ni. Wọ́n á dáná fún un gbogbo ìgbà tó bá ti wá, wọ́n á fún un lówó àtọ̀ fún salary tí ń gbà, torí wọ́n ń gbà á lórí owó oṣù ni. Ṣùgbọ́n kò sígbà tí ó wá wá tí bàbá tí màmá kò kí ń fún un ní owó. Yóò jẹun níbẹ̀ kó tó lọ, yóò tún gbóúnjẹ lọlé. Wọ́n máa ń fún un ní àwọn oúnjẹ tí wọn ò tí ì sè bíi rice, ẹ̀wà, iṣu, Maggi, iyọ̀, epo pupa, òróró, gbogbo nǹkan tí wọ́n lè fi ṣe oúnjẹ. Kódà tó fi mọ́ ẹ̀fọ́, tí wọ́n bá bá wọn gbé ẹ̀fọ́ wá tó pọ̀ yanturu, àwọn èèrà kékeré máa pọ̀, ẹ̀ máa pọ̀ gan. Wọ́n ó fún un bẹ́ẹ̀ débi wípé kò sẹ́ni tó lè mọ̀ wípé kò kì í ṣe mọ̀lẹ́bí bàbá olówó yìí. Wọ́n ń bá a lọ, wọ́n ń bá a yí. Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀. Wọ́n sì ń rí àpẹẹrẹ rere lára àwọn ọmọ wípé àwọn ọmọ yẹn ń sòyìnbó, wọ́n mọ bí ẹ ṣe mọ tẹ́lẹ̀. Ẹnu ìgbà tí wọ́n gba mistress, wọ́n rí ìyípadà rere, inú àwọn òbí ń dùn. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká tanra wa, gbogbo ìgbà kọ́ ni àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta máa ráyè jókòó classroom ti mistress yẹn. Ìgbà míì ń bẹ, ọ̀kan lè ráyè nínú wọn tí wọ́n bẹ àwọn yòókù ń sẹ́. Ìgbà míì ń bẹ, méjì lè ráyè. Ìgbà míì ń bẹ, mẹ́ta lè ráyè. Ìgbà míì ń bẹ, ẹyọ kan ó lè ráyè nínú wọn, bóyá wọ́n bẹ àwọn yòókù níṣẹ́ míì. Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ sí èyí tó jọ́kùnrin láàrin wọn. Obìnrin méjì, ọkùnrin kan, ó ní mistress yẹn ló ń kọ́ lesson, ló ń lecture. Obìnrin méjì, ọkùnrin kan. Ọkùnrin yẹn ló dàgbà jù láàrin wọn, ó ti ga. Ẹni tí ó bá mọ̀ tẹ́lẹ̀ yóò rò pé èèyàn tó tọ́jú orí rẹ̀ pọ̀ ni, ṣùgbọ́n ọmọ kékeré ni. Ṣùgbọ́n tí èèyàn bá ń wò ó, ó ti dúró nídùú òun parí. Ẹ má jẹ́ ká tanra wa. Ó ní nǹkan kan, nǹkan àṣírí kan tí mistress yẹn máa ń bá ọmọkùnrin yẹn ṣe, tó ní kò gbọdọ̀ sọ fún ẹnì kankan. Tọmọ yẹn náà ò dẹ̀ sọ fẹ́nì kankan. Kò sọ fún bàbá rẹ̀, kò sọ fún màmá rẹ̀, kò sọ fún àwọn àbúrò rẹ̀ yòókù. Ó tún láwọn ẹ̀gbọ́n méjì níwájú, àwọn èèyàn kì í bá wọn ṣe lesson, wọ́n máa ń ṣe tiwọn lọ́tọ̀ ni. Kò sọ fẹ́nì kankan nínú àwọn mọ̀lẹ́bí wọn. Ó dérò náà mọ́nú. Mistress dẹ̀ ń wá síbẹ̀ lójoojúmọ́, ó ń kọ́ wọn lesson gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé. Ìgbà míì ń bẹ, àwọn mẹ́ta wọn ráàyè, ìgbà míì ń bẹ, àwọn méjì wọn ráàyè, ìgbà míì ń bẹ, nìkan ní ó ráàyè. Ṣùgbọ́n kò sí bí ó ṣe wá tí ò ní rí ó kéré jù ẹnìkan kọ́ ní lesson. Tí bá sì ti ń lọ, ẹ má gbàgbé o, apart fowó oṣù tí ń gbà, wọ́n á bùn ún lówó, wọ́n á fún un ní foodstuff. Gbogbo ìgbà tó bá ti wá ní bí tí wù kó kéré tó, wọ́n bá package ẹ̀. Ó ti ní báàgì tí wọ́n gbé fún un. Báàgì yẹn yóò gbé lọ lé tiẹ̀. Ní tí wọ́n bá bùn yóò dà lẹ̀ lé, yóò gbé báàgì yẹn padà lọ́wọ́ tí bá ń bọ̀ wá. Wọ́n tún bá fi mí bẹ́ẹ̀ lọ́jọ́ kejì. Nígbà míì tí ó kì í wá, kò kì í wá lọ́jọ́ Sunday ńgbà míì, kò kì í wá Saturday ńgbà míì. Ìgbà míì sì ní Saturday and Sunday kò kì í wá. Ó ti wà nù àdéhùn wọn tó ní òbí mójútó ilé tiẹ̀. Ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa. Ọjọ́ ń gorí ọjọ́, ọ̀sẹ̀ ń gorí ọ̀sẹ̀, oṣù ń gorí oṣù. Ó di ọjọ́ kan, ọmọkùnrin yìí ó lọ bá màmá rẹ̀ ní sitting room lẹ́yìn ìgbà tí mistress lọ ilé tán, tí wọ́n parí lesson. Ó ń sọ fún màmá rẹ̀ wípé ọ̀rọ̀ wà. Ẹ káàbọ̀ padà sórí channel yìí. Tí a ò bá ti subscribe tẹ́lẹ̀, jẹ́ ká subscribe, ká má gbàgbé ká lè tẹ notification button. Tá a bá ti join membership, ẹ jẹ́ ká join member, ẹ jẹ́ ká join member. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, lábẹ́ fídíò yìí gẹ́gẹ́ máa rí tí wọ́n kọ super thanks síbẹ̀, thanks, thanks, thanks. Tá a bá ti fi ká tẹ̀ ẹ́, yóò gbé àwọn websites kan jáde. Ẹ jẹ́ ká follow rẹ̀. Ìtagbára bá ti ká, ẹ jẹ́ ká ṣe ká fi ran iléeṣẹ́ yìí lọ́wọ́. Ẹ ṣé gan, Ọlọ́run máa wà pẹ̀lú wa. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, tí àwọn ọmọ wa tí wọ́n bá ń pè wá wípé mummy, mummy àbí daddy, daddy, ọ̀rọ̀ wà, ẹ má jẹ́ ká máa fojú ọmọ kékeré wò wọ́n o. Ẹ má jẹ́ ká máa fi ojú ọmọ kékeré ká fi mú wọn, torí Ọlọ́run Ọba.
Ìgbà míì wà, a máa fojú ọmọ kékeré wò wọ́n, but ọ̀rọ̀ tó wà lọ́kàn wọn àbí tí wọ́n rí tí wọ́n fẹ́ sọ yẹn kì í sọ̀rọ̀ ọmọ kékeré ni. Àwa la máa wò wípé ọmọ kékeré ni, kí ló fẹ́ bá mi sọ? Ntójú rẹ̀ rí ni ló fẹ́ báwọ̀ màmá sọ, ntójú rẹ̀ rí ni ló fẹ́ báwọ̀ bàbá sọ, tàbí ló fẹ́ bá ẹ̀ méjèèjì sọ. Ẹ jẹ́ ká máa fún wọn láàyè, ẹ jẹ́ ká dẹjú wálẹ̀ fún wọn, ẹ jẹ́ ká mú àwọn ọmọ wa ní ọ̀rẹ́ wa kí wọ́n lè súnmọ́ wa láti máa finú wọn hàn wá, káàánú máa finú wa hàn wọ́n. Ọ̀rọ̀ ó kọjá bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn o. Èyí tó jẹ́ ọmọkùnrin nínú àwọn mẹ́ta yẹn, tí òun nìkan bá ti dá ṣe lesson pẹ̀lú mistress, nǹkan kan máa ń ṣẹlẹ̀. Ó ti gbé ọmọ yẹn sórí line, but ẹ̀mí ọmọ yẹn ò gbé, ẹ̀mí ọmọ yẹn padà kọ́. Àkọ́kọ́ ni wípé tí ọmọ yẹn nìkan bá dá ṣe lesson pẹ̀lú mistress, torí pé wọ́n á tilẹ̀kùn ni, kì í ṣe pé wọ́n ń ṣílẹ̀kùn kalẹ̀, AC wà nulẹ̀, so wọ́n dẹ̀ wà nù classroom. Tí wọ́n bá ti ṣe tí wọ́n ṣe tán, wọ́n á tún jáde. Kò sóbì kankan tí ń lọ bẹ̀ láti lọ disturb wọn, torí pé àwọn náà ni wọ́n gba mistress pé kó máa kọ́ wọn lẹ́kọ̀ọ́. Nínú àwọn ẹ̀gbọ́n méjì tó wà ní òkè náà, tí yàrá tí wọ́n wà lókè lórí upstairs, táwọn máa ń ṣe lesson fún ara wọn, wọn kì í lọ síbẹ̀ láti lọ disturb wọn, torí tí wọ́n ti sọ mọ́rọ̀ láti pìlẹ̀ ẹni tí bàbá wọn ti ṣàlàyé fún wọn wípé tọ̀ kàn fún mistress láàyè láti rí iṣẹ́ ṣe lórí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kó fi jẹ́ wípé ìyàtọ̀ rere wà. Gẹ́gẹ́ báwọn ṣe gba tíṣà fún àwọn tó jẹ́ gbọ́n wọn méjì nígbà tí wọ́n wà kékeré, tí wọ́n dẹ̀ tí wọ́n so èso rere, bẹ́ẹ̀ làwọn fẹ́ kí ti àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà kó jẹ́. Wọ́n dẹ̀ rí mistress tí wọ́n gbà. Ṣùgbọ́n nǹkan kan ń ṣẹlẹ̀ tó jẹ́ nǹkan abàmì tí ẹnikẹ́ni kò fura sí láàrin mistress àtọmọkùnrin yẹn. Àkọ́kọ́ ọjọ́ tí mistress fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀, mistress ń bá a ṣe àwàdà, ó ń bá a ṣàwàdà lóun nìkan. Ó kọ́ níwèé díẹ̀, á bá a ṣàwàdà, ó ń fọ́ra lẹ́ẹ̀kẹ́, ó ń fọ́ pa lára. Láti ibẹ̀, ọmọ ń rẹ́rìn-ín, ó ń introduce ọmọ sí ọ̀nà tí kò ṣe tí ẹ̀ ti pèsè tí wọ́n gbà fún nìyẹn. Ó di pé ó ń fọwọ́ pa ọmọ yẹn lára, ó ní kọ́mọ náà máa fọwọ́ pa òun lára, kó máa fọwọ́ pa ọyàn, ọyọ ọyàn lẹ̀ fún ọmọ, ọmọ ń fọwọ́ pa á ṣẹ̀pẹ̀pẹ̀lẹ̀ sì tilẹ̀kùn dẹ́yẹ́ mọ́lé olówó, gbogbo ẹ̀ digbidigbi ni. Bọ́ ọ bá pa wíńdò di ò lè ríta, curtain wà, gbogbo ẹ̀ wà tí wọ́n ṣe sínú ilé, toilet wà nínú ilé yẹn. Ẹ má jẹ́ ká tara wa. Ó ń kọ́ ọmọ yìí níkọ̀kúkọ̀, ó introduce ọmọ yìí sí tí ò dáa. Ẹ̀ orí pé wọ́n ń fọwọ́ para wọn lára òní wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ń kẹnu bọra wọn lẹ́nu, wọ́n ń kiss ara wọn, ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀. Orí wípé ó ń fọgbọ́n fọwọ́ ra nǹkan ọmọkùnrin, ọmọ ìyá pé à kíní rẹ̀ máa ń lé ọjọ́ ń ṣàwàdà. Ẹ̀ ó ń fọwọ́ ra láì bọ́ sókòtò rẹ̀. Ibẹ̀ má ṣe bẹ̀rẹ̀ nìyẹn o, wẹ́rẹ́ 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 má ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Then ó ń sọ fọ́mọ yẹn pé kó máa bóun ra bisikíìtì kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ olówó, àwọn kú ní bisikíìtì ńlé rẹpẹtẹ. Á mú ẹyọ kan dání fún mistress wọn. Inú màmá rẹ̀ náà dùn wípé à òun náà ń tọ́jú olùkọ́ rẹ̀ nìyẹn. Á fún mistress. Má ṣáà ṣe bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀kọ̀ọ̀kan tí àlàfo bá ti wà tó jẹ́ pé ọmọkùnrin yìí nìkan ló wà ní lesson pẹ̀lú mistress, ó ní nǹkan burúkú yìí ń ṣẹlẹ̀. Wọ́n ti wá bá a débi wípé ó máa ń bọ́mọ yẹn lẹ̀ ní òò, tó náà bọ̀rọ̀ lẹ̀ ní òò, tó máa fọ́ para wọn lára, tó máa fọ́ para wọn lára. Kódà ẹ má jẹ́ kí n tàn yín, wọ́n ti ṣe é débẹ̀ lọ́jọ́ kan tó di pé mistress yọjú ojú window, ó dọ́gbọ́n wo ẹ̀dẹ̀. Ẹ mọ̀ pé àwọn olówó máa kọ́ kọ́lọ́kọ́lọ́ nílé flat ni, pé kò sẹ́nì kankan lára ń dì, débi wípé nǹkan ọmọkùnrin ọmọ yẹn ń fi nu ojú ara tiẹ̀. Ẹ ó sà mú ọmọ yẹn rìnrìn yẹn wẹ́rẹ́ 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 tí ìrìn yóò fi mọ́ ọmọ yẹn lára dáadáa. Ṣé màpọ́nà tó ń gba àárín yẹn fún nílàákàyè, tó bá ti kọ́ ọmọ yẹn tán, tó di wípé bí wọ́n ṣe ń fọwọ́ pa ọmọ lára, fọwọ́ pa obìnrin lára, bóbìnrin ṣe ń fọwọ́ pa ọkùnrin lára, bí wọ́n ṣe fi nǹkan ọmọkùnrin ṣeré, bí ṣe fi nǹkan ọmọbìnrin ṣeré, gbogbo ẹ̀ ní ń kọ́ ọmọ yìí. Débi pé ọmọ gangan ní ó padà fọgbọ́n máa béèrè fún un. Kò ní jẹ́ wípé mistress gangan ní ó máa bẹ̀rẹ̀ rẹ̀.
Tí mò ń sọ, jẹ́ kó yé wa o, ẹ jẹ́ kó yé wa. Kò fẹ́ fi ìbálòpọ̀ pé kó bóun sùn, kó bóun dì í, kò fẹ́ fi yẹ bẹ̀rẹ̀ fún un. Ṣùgbọ́n ọ̀nà tó jẹ́ wípé ó fẹ́ fà á mọ́ra so that mistress ń gangan yóò dàbí wẹ̀tẹ́ pé ọ̀rẹ́ làwọn méjèèjì, tí àlàfo wípé olùkọ́ mi ni yóò yọ kúrò ńbẹ̀, tọkàn ọmọ yẹn ó free sí dáadáa. Tí ọmọ yẹn bá ní nǹkan kan sọ fún, kò ní bẹ̀rù láti sọ. Ìyẹn tó bá ku òun pẹ̀lú rẹ̀. Tí àwọn yòókù bá wà ńbẹ̀, ọmọ yẹn máa díbọ́n, yóò máa tijú láti pé káwọn yòókù ọmọ lè mọ̀ wípé nǹkan kan ń bẹ ní àárín òun pẹ̀lú mistress. Wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe. Kọ́dọ̀ ọjọ́ kan wà tó fọwọ́ pa nǹkan ọmọkùnrin ọmọ yìí dáadáa débi wípé ẹ má jẹ́ ká tanra wa, ọmọ yẹn dà nǹkan sí lọ́wọ́. Ibẹ̀ ni ẹ̀mí kan ti wá kó sí ọkàn ọmọkùnrin yẹn, because ní school ẹ, àwọn teacher school wọn tó ń kọ́ wọn nípa bí wọn ò ṣe ní kó sọ́wọ́ nípa àrìnkúrìn. Ìyẹn ló kó ọmọ yẹn yọ ńbẹ̀. Ṣùgbọ́n tá pé tí mistress yẹn lásán ni, ó ti kó sọ́wọ́ pátápátá, ó ti kó sọ́wọ́ pátápátá tí ó lè bọ́ ńbẹ̀. Ṣùgbọ́n ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wọn ní school tó ń lọ, ìyẹn main school tó ń lọ tí gbogbo wọn ń lọ, ni wípé ọ̀nà wo lẹ lè rìn tẹ́ fi ní há pẹ̀lú obìnrin, ọ̀nà wo lẹ lè rìn tẹ́ fi ní há pẹ̀lú ọkùnrin. Gbogbo ẹ̀ ni wọ́n ń kọ́ wọn. Bóyá clinical education, bóyá sex education wọ́n ń pè ní ọmọ àárín yẹn, bóyá clinical education wọ́n ń pè ní, kò yé mi. Wọ́n ń kọ́ wọn níbẹ̀. Ìyẹn ló wá mú kí ọmọkùnrin yẹn kó sọjí ara ẹ̀, kó sọjí wípé etí wọn kọ́ wá school ní mistress yìí fẹ́ ṣe fóun, tóun bá ẹ lè kí okó bọnú ìdí rẹ̀ táwọn jọ ṣe yùnkẹ́yùnkẹ́ papọ̀, tí àtọ̀ bá fi lè dà sínú òbò rẹ̀, yọ padà lóyún. Tó bá dẹ̀ ti lóyún yẹn ń sìn, ó ti dìyàwó òun nù. Ibẹ̀ lórí ọmọ yẹn ti wá sí pé eléyìí léwu o. Ń lọ wá pe màmá rẹ̀. Ìgbà wọn parí lẹ́sìn tán, kò fojú oró hàn mistress. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe náà ni wọ́n ń ṣe. Wọ́n dìrọ̀ mọ́ra wọn, wọ́n kíra wọn, wọ́n lọ. Ó sin mistress, wọn lọ. Tìgbà tí mistress lọ tán, ló wá padà lọ sí sitting room, lọ sọ fún màmá rẹ̀ pé ọ̀rọ̀ wà. So ọ̀rọ̀ yẹn dẹ̀ níyìí, ó ti ń sọ fún màmá rẹ̀ bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta, tí màmá ò ní kó gbẹnu sọ́hùn pé irú ọ̀rọ̀ wo nìyẹn, gbẹnu sọ́hùn, má bẹ̀ni ẹlẹ́ni jẹ́. Ẹni tó pé látijọ́ yìí ló ti ń kọ́, ti lé lóṣù 2, ó ti lé lóṣù 3, ó ti lé lóṣù 6 tó ti ń kọ́ yín bí. Àwọn yòókù rẹ̀ kò sẹ́ni kankan tó sọ lédè èdè bẹ́ẹ̀ yẹn. Wọ́n ròyìn ẹ̀ léyìn burúkú. Wọn náà bó ṣe máa ń kí wa, bó ṣe máa ń pọ́n wa lé. Wọ́n ń ṣàbùkù fún ọmọ yẹn. Sọgbà tí wọ́n ń lọ bí ẹ̀kejì, ìkẹta, ìkẹrin, màmá yẹn wá fi ọ̀rọ̀ lọ ọ̀rẹ́ rẹ̀ kan níta tọ́jọ́ rẹ̀ tímọ́tímọ́. Yẹn ló wá sọ fún pé gbọ́n tọ́mọ rẹ̀ ń sọ, wọ́n sọ pé ó ń parọ́. Gbọ́ọ̀rọ̀ ẹ̀ látòkèdélẹ̀, kẹ́ ẹ ṣiṣẹ́ tọ̀ lé lórí ni kó sọ fún dádì yìí. Ẹ ṣiṣẹ́ tọ̀ ni, ẹ mọ̀pọ̀ ọmọ kékeré ni, ó ní n tójú rẹ̀ ń rí tó fẹ́ sọ fún yín, tó fẹ́ fọkàn rẹ̀ hàn yín. Tó bá wá lé, tó bá jẹ́ kó sọ, ajápárà ta ló máa lọ sọ fún nìyẹn. Tó bá wá sọ fárà ta, ìṣeéṣe káwọn gbà nímọ̀ràn burúkú, kágbára yín má kà mọ́. Màmá yẹn gbọ́. Gba màmá yẹn délé, as usual, tí màmá bá ti dé, wọ́n lọ bá màmá wọn. Ẹ ló bá tún dá ọ̀rọ̀ yẹn kalẹ̀. Màmá wa ní kó fẹ́ kan sọ pé kò sí wàhálà. Màmá wa fi lọ́kàn balẹ̀, màmá ò lejú mọ́. Lọ́wọ́ ṣàlàyé tí ń ṣẹlẹ̀ wípé ntí mistress máa ń ṣe pẹ̀lú òun, ìmọ̀ ń bọ̀ òun lẹ̀ sí òun, máa ń fọwọ́ ra òun lára, òun náà bọ̀rọ̀ alẹ́ yìí ni kò máa fọwọ́ ra òun lára, yóò máa fọwọ́ gbé okó òun jó, yóò ní kó náà máa kìka bọ ìdí òun. Ẹ̀gẹ́ta rí yẹn sì pé ìgbà tó wá ṣe débi wípé kóun kí okó bọ̀ òun di tó sùn nílẹ̀ẹ́lẹ̀ ni òun sọ pé rárá, lòun ṣàfọgbọ́n ṣe pé rárá rárá, fọwọ́ kò títí débi pé kọ́dà òun da nǹkan sí ní òun dàtọ̀ sí lọ́wọ́. Bẹ́ẹ̀ màmá rẹ̀ ti pariwo pé hey, ṣé pé léyìí ń ṣẹlẹ̀? Bí bàbá ṣe gbọ́ nìyẹn, bí bàbá ṣe gbáriwo lókè nìyẹn. Bàbá bá ń sáré bò wá sálẹ̀ pé kí ló dé, kí ló dé, kí ló dé? Ọba màmá pẹ̀lú ọmọ rẹ̀ lẹ́nu rẹ̀. Ẹ sì mọ̀ pọ́bìnrin rere, ìyá rere, kò ní fi ọ̀rọ̀ ara rẹ̀ pamọ́, kò sì ní fọ̀rọ̀ ọmọ rẹ̀ pamọ́, àwọn ọmọ rẹ̀ pamọ́ fún ọkọ rẹ̀. Ìyẹn obìnrin tó bá fẹ́ kọ́ ọmọ lálùbáríkà. Ọwọ́ akọ ẹjọ́ yẹn, ó ní kọ́mọ náà fẹnu ara ẹ̀ sọ. Ọmọ wa sọ látòkè délẹ̀. Bàbá lòun gbọ́, ṣùgbọ́n òun ò gbà. Òun gbọ́ o, òun ò sọ pé rọ́ lọmọ ń pa, òun ò sọ pé òótọ́ ni, ṣùgbọ́n òun ó ṣiṣẹ́ lórí rẹ̀. Wọn àdẹ̀ gbọ́dọ̀ sọ fẹ́ nìkan kan mọ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta táwọn máa sì yìí nìkan Nǹkan àwọn mọ̀ sí. Ẹ má jẹ́ ká tara wa. Àṣé kámẹ́rà wà nulẹ̀ gan tẹ́lẹ̀ tí bàbá òkè ń tàn. Ẹ wọ́n ṣe kámẹ́rà sínú ilé yẹn tẹ́lẹ̀, CCTV kámẹ́rà ó wà níta, ó wà nulẹ̀, ṣùgbọ́n tìta yẹn nìkan náà máa ń lò. Tìta tó yí kàta pé téèyàn bá ń bọ̀ láti ta tó fẹ́ jáde síta, ìyẹn nìkan náà máa ń ṣí. Wọn kì í ṣí tinúlé. Àwọn ọmọ gan ò mọ̀ kó wà nulẹ̀ torí wípé wọn ò kì í lò ó. Tìta yẹn nìkan ni wọ́n gba òṣìṣẹ́ fún tó mójútó. Ẹ má jẹ́ ká tara wa. Ní bàbá wa lòun fẹ́ ṣiṣẹ́ tọ̀ ọ́, result tóun bá rí ń bẹ̀, wọ́n sọ fún yín pé ọmọ náà gbọ́dọ̀ kọ̀hún fún mistress yẹn, kó má kọ̀hún fún un. Nítorí bá ti ń béèrè pé kó fún un, àwọn padà mà. So bí bàbá ṣe gba òṣìṣẹ́ kan síbi CCTV nìyẹn pé kó mójútó tinúlé yẹn, ní tí ń bá lọ nínú ilé òun fẹ́ mọ̀, òun fún un lóṣù kan. Ẹ má jẹ́ ká tanra wa. Bí mistress ṣe máa ń wá náà ló máa ń wá, bí wọ́n ṣe máa ń fún un ní nǹkan náà wọ́n máa ń fún, bí wọ́n ṣe máa ń fún un lónìí náà máa ń fún un. Ó wá di pé wọ́n ń sọ òun ọmọ, ọmọ náà dẹ̀ jẹ́ kó mọ̀. So gbogbo bí ṣe ń bẹ̀rẹ̀ kinní yìí, mistress ní kó ń bẹ̀rẹ̀ rẹ̀ tó bá ti kú nìkan pẹ̀lú rẹ̀. Ìjọ tó bá jẹ́ pé ọmọkùnrin yẹn nìkan òun ló fẹ́ ṣe lesson pẹ̀lú mistress, òun ni kinní tà ń wí máa ń ṣẹlẹ̀. Àwọn obìnrin tó jẹ́ àbúrò rẹ̀ méjèèjì, bóyá ọ̀kan lọ́jọ́ wà ń bẹ̀ pẹ̀lú wọn ni, bóyá méjèèjì wọn jọ wà ń bẹ̀ tán jẹ́ mẹ́ta ni àbí mẹ́rin, irú nǹkan yìí ò kí ń ṣẹlẹ̀. Kódà kò kí mistress ò kí ń ṣe tọ́jọ́ mọ́. Wọ́n ń wò wọ́n níbi kámẹ́rà, gbogbo wọn ò mọ̀, including ọmọ yẹn gangan kò mọ̀ wípé kámẹ́rà wọn ti ṣí kámẹ́rà kalẹ̀, pé wọn kì í lo kámẹ́rà yẹn lọ́fàá. Ẹ má jẹ́ ká tara wa. Ìgbà tí ó fi tó ọjọ́ karùn-ún tó di pé ọmọkùnrin yẹn nìkan ló máa ṣe lesson lọ́jọ́ yẹn, ìní wá rí wípé ìgbà wọn parí lesson ní ẹni kí operator pé kó fáwọn ní clip tọjọ́ yẹn, ó fún wọn. Ìgbó fún bàbá, operator ti rí already, ó ti rí gbogbo tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n òun ò gbọ́dọ̀ sọ. Iṣẹ́ tiẹ̀ ní wípé monitor anytime tí wọ́n fẹ́ gbọ́ result kankan tí wọ́n bá kọ fún ẹ pé kó mú wá ní kó mú fún wọn, ò nídìí ẹjọ́ ń títò. Gbogbo tójú rẹ bá rí, ò nídìí ẹjọ́ ń títò. Ìgbà tí bàbá máa wo fọ́nrán, ó pe ìyá ọmọ yẹn sínú yàrá ẹ̀. Wọ́n fi síbi tó yẹ kí wọ́n fi sí. Wọ́n ń wò ó. Wíwò tí wọ́n ń wò ó, ní tí wọ́n ń rí ọ jẹ́ ohun ìbànújẹ́ pé ha, ntọ́mọ yìí ń sọ òótọ́ ni. Ibẹ̀ ló ti kọ́kọ́ ya màmá ọmọ yẹn lẹ́nu wípé ntọ́rẹ̀ ń sọ fún ta òótọ́ ni o, wípé táwọn ọmọ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ká má mọ̀ pé shut up, ká má mọ̀ gbọ́mọ lẹ́nu, ká má mọ̀ ló mọ̀ pé òfófó pọ̀, wàhálà pọ̀. Iṣẹ́ ṣe kẹ́ pé ntójú rẹ̀ rí gẹ́lẹ́ tí ò ní láfikún, tí ò ní láyọ̀ kúrò, ó ní ọmọ yẹn fẹ́ sọ fáwọn òbí rẹ̀ tí èdè pọ́n ṣèbàjẹ́ nìkankan. Yàtọ̀ fọmọ tí wọ́n fi òfófó kọ́, jàǹbá kọ́, rìkísí kọ́, kì í sọdún ọmọ bẹ́ẹ̀. Náà wá rí wípé ntọ́mọ yẹn ń sọ gẹ́rẹ́gẹ́ ni wọ́n rí ibi fídíò yẹn. Ṣùgbọ́n ńgbà tó débi wípé kí ọmọ gorí rẹ̀ kó bá a sùn, lọ́mọ yẹn ọ̀gbà ní fọgbọ́n yí wípé rárá rárá rárá, ẹ jẹ́ kí yẹn dìgbà míì, ẹ jẹ́ kí yẹn dìgbà míì, débi pọ́ padà fọ́ ra okó ọmọ yẹn, tọmọ yẹn tún dàtọ̀ sí lọ́wọ́ again tí wọ́n rí kòrókòró báyìí. Yá ọ̀rọ̀ débi tí ọ̀rọ̀ débi tó ọ̀rọ̀ débi táàrò kan, màmá ọmọ òró kan ntọ́mọ yẹn ń sọ bí ẹni pé ó ń ba mistress yẹn jẹ́ ni. Bàbá ò jayàn pé òótọ́ ni, kò jayàn pé onírọ́ ni gẹ́gẹ́ bí onílàákàyè èèyàn. Bàbá láwọn ó ṣiṣẹ́ tọ̀, iṣẹ́ táwọn bá ṣe tọ̀ yẹn, result rẹ̀ ni ó fi hàn àwọn bọ́rọ̀ bá ti ṣe jẹ́. Ọ̀rọ̀ yìí tayọ wípé a ṣẹ̀ṣẹ̀ máa sápamọ́ níbì kan, ọ̀nà táwọn lè fi ṣe wà. Ẹ má jẹ́ ká tanra wa. Bàbá àti màmá wà lókè, wọn wo fídíò yìí, màmá rẹ̀ bú sẹ́kún wípé ha, àwọn máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tó bá jẹ́ wípé ẹ̀kọ́ tí a tó ń kọ́ mọ̀ yìí ní school tó ń lọ, tó bá jẹ́ pé wọn kọ́ wọn nírú tọ́jọ́ bẹ́ẹ̀ ni, kì bá bọ́ sọ́wọ́ páńpẹ́ mistress yìí. Ó sì fẹ́ẹ́ bọ́ sọ́wọ́ náà tán. Ọlọ́run kan ni ó ń kó ọmọ yẹn yọ, because mistress yẹn fẹ́ kó bá òun ṣe pọ̀ kó lè lóyún fún un. Ẹ gbà bá fi fà á síbí, fà á sọ́hùn, òun náà díyàwó inú ilé yẹn nìyẹn.
Ṣé ọmọ secondary school tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, sọmọ tó ṣẹ̀ṣẹ̀ dé primary six ló wá yẹ kílù yẹn ṣẹlẹ̀ sí? Kátẹ̀ pé mistress fẹ́ kó ṣẹlẹ̀, àwọn ọmọ tí wọ́n ní kó máa kọ́ lẹ́sìn, kó máa fún wọn nímọ̀ bí wọ́n ṣe jẹ́ èèyàn, bí wọ́n ṣe mọ ọ̀nà tó tọ́, ọ̀nà tó yẹ láti tọ̀ nínú ayé, kí wọ́n ṣe mọ rírì ìwé lẹ́sìn táwọn ń ṣe, ilé ìwé táwọn ń lọ, ilé kéwú táwọn ń lọ, ẹ̀kọ́ṣẹ́ táwọn ń lọ, iṣẹ́ ìṣòwò táwọn ń kọ́, kí wọ́n ṣe mọ rírì rẹ̀, kí wọ́n ṣe mọ ọ̀nà láti jára mọ́ dáadáa. Bẹ́ẹ̀ ni láti wà nínú ayé, láti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ènìyàn, láti mọ ẹ̀kọ́ tí yẹn fi lólé ayé, báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ ọ́n pẹ̀lú irú ẹ̀kọ́ tí mistress ń kọ́ ọmọ yìí? Ẹ má jẹ́ ká tanra wa. Àwọn òbí ti rí bẹ́ẹ̀, wọ́n ránṣẹ́ pé mistress o, ẹ wọn ò lè jẹ́ kó tà wọ́n lára. Ìgbà tó di ọjọ́ kejì, mistress yẹn tún wá, ó wá, ó kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Ó tún dọjọ́ tó tẹ̀lé, ó kó àwọn méjì papọ̀. Wọn wá jẹ́ kí ọmọ yẹn nìkan tó jọ́kùnrin, wọn à jẹ́ kó nìkan kó dúró pẹ̀lú mistress. Bíkọ́ bàbá yẹn ń rò ó, bàbá yẹn ní wípé n tó ṣe yìí, n téèyàn lè fà á lé ọlọ́pàá lọ́wọ́ ni, n téèyàn lè fà á lé ọlọ́pàá lọ́wọ́ ni. Ṣùgbọ́n ọ̀nà wo lòun fẹ́ ni òun sì ń ronú sí i tóun fẹ́ fi jẹ́ pé kó fi kọ́gbọ́n, kó fi mọ̀ wípé n tóun ṣe yìí kò dáa rárá. So ẹ má jẹ́ ká tanra wa. Ní ọjọ́ tí lesson ò sí, gẹ́gẹ́ bí ọjọ́ Saturday tàbí Sunday tí mistress gẹ́gẹ́ máa ń sinmi nílé, wọ́n wá sọ fún wípé àwọn fẹ́ rí i, pọ́rọ̀ wà. Ọ wá, wọ́n mú gòkè lọ. Màmá jókòó lẹ̀, bàbá jókòó lẹ̀, wọ́n ní kó ní ó jókòó. Wọ́n wá láwọn fẹ́ káwọn jọ wo drama kan, káwọn jọ wo fídíò Bàbá Sùwé. Láyé ìgbà yìí Bàbá Sùwé kíní ẹ̀ ṣẹlẹ̀ o, pé Bàbá Sùwé ẹ̀sẹ̀ release fídíò kan, ẹ̀fẹ̀ yẹn kọjá bẹ́ẹ̀, àwàdà yẹn kọjá bẹ́ẹ̀. Èèyàn ọ̀rọ̀ gbọ́n kọ́ yóò rí làákàyè kọ́ nínú àwàdà tí Bàbá Sùwé ṣe. Ẹ má jẹ́ ká tara wa. Wọ́n bá fi fídíò bọ̀ bí wọ́n ṣe ń play rẹ̀, ó bẹ̀rẹ̀ láti ibi tí ọmọ yẹn ló kọ́ dénú classroom. Ẹ ó kù bí ìṣẹ́jú 2 sí 3 tí lesson ọbẹ̀ lọ́mọ ti débẹ̀. Bọ́mọ ṣe wọnú bẹ̀, bó ṣe ń síwèé, bó ṣe kó àwọn ìwé rẹ̀ jáde, bó ṣe ń nà wọ́n, bó ṣe ń ṣe wá, bó ṣe mú báírò ọ̀ ń wò wọ́n. Kò pẹ́, mistress náà wọ bẹ̀. Bí mistress ṣe wọnú classroom, tọ́mọ kí tó náà kí ọmọ, bó ṣe súnmọ́ ọmọ tó ń fọ́ra lẹ́ẹ̀kẹ́, tó ń ba rẹ́rìn pé mummy ẹ̀ ń kọ́, daddy ń kọ́, báwo ni gbogbo nǹkan, àbúrò ẹ̀ ń kọ́, gbogbo ẹ̀ ló náà ń wúra rẹ̀. Mistress káwọ́ lórí, mistress káwọ́ lórí, ó ń gbà lórí ìjókòó torí pé bíbi tí fídíò yẹn ti bẹ̀rẹ̀, mistress mọ ibi tó ti mọ ibi tí ń lọ end. Bẹ́ẹ̀ ni ọpọlọ rẹ̀ ti lọ bẹ̀ pé wọ́n ti record òun. N tóun ṣe pẹ̀lú ọmọ yìí ni wọ́n fi hàn òun yìí. Ọpọlọ rẹ̀ ti lọ bẹ̀ ibi tí fídíò náà lọ forí sọ gbìn. Ṣẹ̀mà pé òun lọ bẹ̀rẹ̀ ẹsẹ̀ yẹn, kì í sọmọ lọ bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ má jẹ́ ká tara wa. Mistress nàró ni kí á dọ̀bálẹ̀ gbàlàjà níwájú màmá ọmọ. Ó dì mọ́ lọ́rùn ẹsẹ̀ pé kọ́ mọ́ wulẹ̀ play rẹ̀ mọ́, kó ti yé òun rárá, kó jókòó kó wò ẹ. Ó jókòó padà, ń gbọ̀n lórí ìjókòó, ogun bò. Ọwọ́ á wò ó bó ṣe bọ́ra lẹ̀ ń wò, bó ṣe ń tú sòkò tó ń di ọmọ, bí ṣe ń fọwọ́ ra gbogbo kó ọmọ tó ní kọ́ ọmọ máa kọ́ bọ̀ wọ́n, gbogbo ẹ̀ lónà wá. Wọ́n ní kó wò ó látòkèdélẹ̀. Ó wò ó látòkèdélẹ̀, ó wo gbogbo ẹ̀, ó bú sẹ́kún, ó dọ̀bálẹ̀ ń bẹ̀bẹ̀. Wọ́n wá ń bi wípé ọ̀rọ̀ ẹkún tó ń sùn yìí kọ́ ni kókó, ẹ̀bẹ̀ tó sì ń bẹ̀ yìí gangan kọ́ ni kókó. Kóun gangan ó wò ó, kó wò dáadáa. Ẹ̀kọ́ wo ni, ẹ̀kọ́ wo gangan ìlọ́fẹ́ kọ́mọ yìí ó rí kọ́ nínú gbogbo wa tí ń wù yìí? Ẹ má jẹ́ ká tara wa. Mistress náà wò látòkè délẹ̀. Wọ́n wá ní kí làwọn lè ṣe fún báyìí bí wọ́n gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ láti fi jẹ́ wípé àwọn tí ó tún kù tó ń ṣerú iṣẹ́ yẹn, Ká lè fi kọ́gbọ́n, kóun gangan ó lè fi kọ́gbọ́n, torí wípé èèyàn gbọ́dọ̀ nígbàgbọ́ nú èèyàn ju báwọn ṣe nígbàgbọ́ nú rẹ̀ yẹn lọ. Àwọn ń fún un salary lóṣooṣù, èyí ń lọ bẹ́ẹ̀ tẹ́lá tí èsì kékeré. Ó dẹ̀ tún ń ṣiṣẹ́ ní school míì, ń gbowó oṣù. Kò wá sójúmọ́ kan tí ó wọnú ilé ẹ̀ tó ní fún lówó. Kò sójúmọ́ kan tí wọn ò ní kó foodstuff, àwọn oúnjẹ tó lè sè tí wọn ò ní kó fún un. Kò sójúmọ́ yẹn tí kì í sóúnjẹ kékeré. Kó wá wo ẹ̀kọ́ tí ń kọ́ àwọn ọmọ tí wọ́n ń torí rẹ̀ ṣerú ẹ̀ fún, kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Àti bàbá ti fóònù àwọn ọlọ́pàá tẹ́lẹ̀, àwọn ọlọ́pàá ti wà lójú ọ̀nà. Ẹ má jẹ́ ká tanra wa. Ó lóun ọ̀fẹ́ kí wọ́n fìyà jẹ pọ̀, ṣùgbọ́n kí wọ́n jẹ́ kó mọ rírì tó ṣe yìí pé dá kan ò gbọ́dọ̀ ṣerú ẹ̀, kó go and score free like that, kọ́kàn ṣe kó mú jẹ pé kó sì lọ bẹ́ẹ̀, yóò padà tó lọ sí àwọn míì lọ́nà. Ẹ má jẹ́ ká tanra wa. Ó fi ẹ̀wọ̀n oṣù 3 jura. Ọ̀rọ̀ rẹ̀ délé ẹjọ́, ó fi ẹ̀wọ̀n oṣù 3 jura. Lẹ́yìn ìgbà wọ́n filẹ̀ lọ́padà tí wọ́n á dúpẹ́ lọ́wọ́ bàbá olówó wípé ntọ́ yẹ kí wọ́n ṣe fóònù náà ni wọ́n ṣe yẹn. Òun dẹ̀ wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé òun ti kẹ́kọ̀ọ́ báyìí, kò ní sí ntọ́jọ́ bẹ́ẹ̀ mọ́. Ni bàbá yẹn fi bùn olówó lọ́jọ́ yẹn pé àwọn ò lè gba mísẹ́sì wọn kọ́ wọn bá tiẹ̀ lọ. Ó ní ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ lórí ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Ntọ́ wá lè mú kí irú rìn bẹ́ẹ̀ kó fi wáyé fọ́mọ, mo fẹ́ ká jọ wo fídíò kan papọ̀. Ni mo fi ń pariwo wípé àwa òbí, ẹ jẹ́ ká mọ iye àwọn ọmọ tá a bí, ẹ sì jẹ́ ká mọ ibi tá a fi wọ́n sí. Ilé kéwú ni, ilé ìwé ni, ilé ẹ̀kọ́ṣẹ́ ni, ibi tó ti mọ kọ́ sí òwò ni, àbí bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti coaching class. Ká mọ irú ibi tí a fi wọ́n sí, ká sì mọ irú àwọn mistress, àwọn teachers tá a máa gbà fún wọn. Sóyè yín, mo wá fẹ́ kẹ́ ẹ wo tilé kéwú kan ni mo fi pé ibi tí wọ́n ń bẹ̀sìn yìí lọ gan, Ọlọ́run kó ṣàánú wa ni. Ibi tí wọ́n ń bẹ̀sìn yìí lọ, Ọlọ́run kó ṣàánú wa. Ibi tẹ́sí Ìsìláàmù yìí ń lọ, ibi tí wọ́n ń kọ́ àwọn ọ̀dọ́ yìí lọ, ìtí ń ṣẹlẹ̀ gangan láwùjọ Ìsìláàmù báyìí, Ọlọ́run kó ṣàánú wa, kó bail wa lọ́wọ́ àwọn èèyàn burúkú tí wọ́n ń kó àwọn ọmọ yìí ní tí ọ̀dà. Tọ́lá àwọn kan lọ tẹ́ fídíò sí wọn lára. Ẹ̀yin ló wò ń sìn, àwọn kan lọ tẹ́ fídíò sí wọn lára tí wọ́n ní wọ́n máa jó bí wọ́n lùlù fún wọn ní bí jìtá wọn ń ta ni láwọn ọmọ ilé kéwú. Iṣẹ́ ṣe kọjá àwọn ọmọ iléèwé gbà míì, iṣẹ́ ṣe kọjá àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ tàbá àwọn ọmọ òwò tàbá àwọn ọmọ tí wọ́n ti tóbi rán lọ coaching class. Ẹ tẹ̀lé mi ká lọ gbádùn fídíò náà.
Ayé tó ń jẹjọ́ ayé, kọ́lọ́hún má jarí jayé nínú ayé, ayé tún yàtọ̀ sáyé. Holy Ghost come down. Ayé ti bàjẹ́, Ọlọ́run. Ah. Ayé tó ń jẹjọ́ ayé, kọ́lọ́hún má jarí jayé nínú ayé, ayé tún yàtọ̀ sáyé. Holy Ghost come down. Ayé ti bàjẹ́, Ọlọ́run. Ah.